Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo fẹ́ sáré wá ṣe àwọn ìkìlọ̀ kékeré kan ni lórí ọ̀rọ̀ àwa Yorùbá sí Yorùbá. Ṣe rí nǹkan tó bá ti ń pè ní ìró, ó máa ń daṣọ àṣírí bòdì ni o. Nǹkan tí wọ́n bá ti ń pè ní ìró, ó máa ń daṣọ àṣírí bòdì ni. Tó bá ti ń jẹ́ pé kí nǹkan ṣẹlẹ̀ sí Yorùbá ẹgbẹ́ ẹ, wá sí sáré máa pariwo ẹ̀ kiri, máa mú complain, máa tẹnu bọ́lẹ̀ ṣoṣoṣoṣoṣo, á better kájọ stop ẹ̀ báyìí, á better kájọ stop ẹ̀, kájọ stop ẹ̀ gidi, torí pé nǹkan yẹn kò mú tẹ̀síwájú kankan bá wa nílẹ̀ Yorùbá. Ọmọ yín ṣẹ̀ ta iṣẹ́, ṣé ọmọ ẹni àṣẹ èèyàn sì ti epo gbóná bọ̀ lójú ni ìgbóná ti ń ṣerú ẹ̀. Ìgbà tí mo wá ráwọn brọ́dà wa Yorùbá kan tó bẹ̀ sí tó jáde, tó bẹ̀ sí blame Wàsíù Àyìndé, mo ṣe ìjà wèrè ṣe síwìn ni. Àwọn ọmọ Fúlàní, odidi 8 years ní Buhari fi support àwọn èèyàn, ó sì kó bọ́ fún gbogbo wọn pátápátá. Bẹ́ẹ̀ ẹmọ tútọ́ fi Yorùbá pa, ẹ ti gbàgbé ni. President wọ́n dẹ̀ support wọn torí kọ́ mi tí rí nǹkan tẹ́ẹ̀dá èèyàn ká ṣe tó burú tó yẹn láyé. Òun lẹ́ṣẹ́ ní wọ́n tó ń ṣe balabala fẹ́lẹ́fẹ́lẹ́fẹ́lẹ́ kiri, wọ́n ń dẹ̀yìn lọ́jọ́ tí àdọ́dá Fúlàní ó tún wọlé ní ẹ̀ tún rí wọn, wá tún jáde tán. Wọ́n ṣe ń wò pé Yorùbá ló wà ń bẹ̀, já fi wọ́n lẹ̀ já rẹ̀ kẹ wọn. Ẹ wo nǹkan tó ń wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ notice o. Tẹ́ ẹ bá ti lè bóra yín láṣìírí, ẹ fẹ́ máa ṣọ́ra yín dèrò ẹ̀yìn díẹ̀díẹ̀ nìyẹn o. Àìmọye issue tó ti wá síwájú mi ń bíbá yìí sí, mo rí pé, ah, Yorùbá, ah, ọmọ ìyá mi, ẹ fún mi nọ́mbà ẹ̀. Máa sì pé ẹ ló bọ̀dà alágbájá, àwọn ẹ̀ wùwà báyìí, àì má ṣe bẹ́ẹ̀ náà, kìnnìkan kìnnìkan, máa sì parí ẹ̀ bẹ́ẹ̀. Ó ti lọ nìyẹn. Òun ló fà tó yẹ pẹ́ lómi máa wò mí lórí media, àkànṣe báyìí pé, Saheed bọ́bọ̀bọ́ ìṣe máa ń sọ̀rọ̀ tó kò tú àṣírí ẹ̀dá kan jáde rí. Mi ò lè ṣe ní ọmọ Yorùbá bíi tèmi. Ọjọ́ wo kí la fẹ́ sọra wa dà? Ẹ máa wò ó, àwọn aráabí tó bá ṣe nǹkan tí ò dá, wọ́n dẹ̀ back ara wọn lẹ́yìn, wọ́n dẹ̀ máa dájọ́ àbòsí live, wọ́n bẹ̀ sí dájọ́ àbòsí. Wọ́n máa dájọ́ fún wọn tó jàre, wọ́n máa dájọ́ ẹ̀bí fún wọn tó jàre láwọn Fúlàní burúkú tẹ̀wọ́ yẹn. Ẹ máa wò gbà tí olóyè Sunday Ìgbòho lọ sí ọ̀dọ̀ wèrè kidnapper yìí, àbókí kidnapper Sẹ́ríkí, ẹsẹ̀kẹsẹ̀ ó dẹ̀ ń pe DPO agbègbè yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ó dẹ̀ ń pe, ó sì lé ọmọ ọmọ ẹ̀ tó gbébọn jáde, tó yìnbọn fáwọn èèyàn. Ó sì parọ́ pé ẹ̀wọ̀n lọ lọ́wọ́, ó kán lọ́wọ́ ẹ̀ kìíní kan. Ọmọ títí ẹ̀ yẹn ló ń guide Fúlàní tó bá lọlé onílé, tó lọ jí màálù. Nǹkan tó bá sì lè mú escape dé route wọn, inú woro tó bá wọ̀ ẹ̀ tún rí mọ́. Bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ 5 billion Fúlàní bẹ́ẹ̀ pé ibo lọ́mọ yẹn ságbà wà náà rí ni. Kí ló ṣe yín, Yorùbá? Kí ló ṣe yín? Ẹnikẹ́ni tí ń bá tún rí tọmọ Yorùbá ẹgbẹ́ ẹ ṣe nǹkan tí ò dáa tó lè cover ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ o. Máa wá fún ẹ full loaded ní o. Ẹ rí pé ẹnu jẹ́ mẹ́ta tí bọ̀dá mi Almaroof tó ń ṣe nǹkan tí ò dáa, mo ṣe kí ni, mo pẹ̀rẹ̀ngú ẹ̀. Àwọn jáde, wọ́n lè bú mi bọ̀. Mo ṣe rí type tí style tí ọmọ Yorùbá ń lò nísìn. Ẹ yẹ ká délé ká tó bára wí ni o. Mi ò ṣe tá àti tú ẹni kankan sí. Kódà kí Tinubu ja gbogbo lè Nàìjíríà ìpátápátá, mi ní gbé pẹ́kẹ́. Ọmọ ìyá mi ni o, mi mọ̀ ń pa ẹ̀. Kó jí tiẹ̀ wálé, àwọn náà jí tiwọn lọlé tiwọn náà, ó ń lọ ni. Mi mọ̀ ń pa ẹ̀. Mi ready àti complain anybody. Mo ṣe wà yìí, tó bá ti jọmọ ìyá mi, èèyàn kì í mọ̀ rìn kórí máa ń mì. Àṣìṣe tó bá ṣe, máa fúnra mi bá ẹ wí. Kò nídìí kí wá pariwo ẹ, kò nídìí kí wá disgrace ẹ. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀jọ́ ń ṣiṣẹ́ níbì kan náà, tí n bá tó bá fẹjọ́ mi sùn yín, tó bá fẹjọ́ yín sùn mí wípé lágbájá ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá sì lèmi náà, àmọ́ ń dà mí láàmú, tó bá gbé case ẹ wá sọ́dọ̀ mi, máa dà ẹ láàmú with spiritual. Ajẹ́pọ̀ mọ àlè Yorùbá ni ẹ. Tó bá ti lè support ọmọ ìyá ẹ, bẹ́ẹ̀ ṣe máa kéré oko délé. Tó bá gbé ẹjọ́ ẹ wá sọ́dọ̀ mi, máa di ẹbí ẹ tó de client ni. Mi ní dáríjì ẹ tó bá ti lè dáríjì ọmọ ìyá ẹ tó jẹ́ Yorùbá náà. Àsìkò ní tá a máa dájọ́ dájú fúnra wa tó dà, orí wa máa pé, orí wa máa pé by force. Tí kí ni K1 tí ì ṣe kò tí fọ́ àfa kankan nígi lórí. Ó kọ̀ pé pankẹ́rẹ́ fáwọn èèyàn pẹ́ tó bá ṣe nọ́sẹ̀sẹ̀ bá nà ẹ́.
Wọ́n jẹ̀bi ẹ ẹ̀hún. Mo like ẹ̀ bẹ́ẹ̀. Ìbáwọn náà ń ṣe tí àwọn tó ń géèyàn lápá, tó ń yìnbọn fún yàn, tó ń rape àwọn ọmọ wọ́n side títí wọn. Kí lọmọ tiwa wá tí ì ṣe? Gbogbo àwọn ẹ̀yin tẹ́ fẹ́ máa complain, ẹ̀ ń sínwín ni, ẹ ya wèrè ni. Ọmọ títí wa kò tí ì ṣe nǹkan kan, ẹ ti sáré gbégbá ariwo, ẹ ti gbégbá noise maker. Kí ló tí ì ṣe? Ìbáwọn náà kí àwọn ọmọ tí wọn lẹ́yìn, àwọn ọmọ tó lọ sọ̀kò, àwọn ọmọ Fúlàní tó lọ sọ̀kò sáàfin ọba, káti ẹgbà fáwọn èèyàn ò lè jáyé mọ́. Ó dá mi lójú ni àwọn tó lọ sọ̀kò sáàfin ọba, ẹ̀gbọ́n kan táwọn èèyàn wọn sọ ní wọ́n ní wọn àti ìṣe tó pọ̀ jù náà. Nǹkan tó ń sọ nìyẹn. Odidi ọmọ olórí burúkú lọ ń sọ̀kò sí odidi ààfin ọba. Àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn èèyàn ẹ̀, àwọn family ẹ̀ dẹ̀ ní kò tí ì ṣe nǹkan tó bad. Kí wàá wá sọ̀rọ̀, ẹ wá gbàgbé ẹni gbàgbá ọtí. Ń bá rọ ọmọ Yorùbá kan tó dún, tí ń bá gbọ́ tó dún pín lórí matter yẹn, máa sọ òkú ọ̀rọ̀ má ní gbàgbé sí ẹ tí yẹ pé tó bá ṣọ́ra wa padà mú sniper ni. Tiwantiwa o, kò yé tèmi ń tèmi o. Tọmọ tiẹ̀ bó bá ṣe fẹ́, jẹ́ kí n tọmọ tèmi bó bá ṣe fẹ́ o. Èmi náà ṣe àwọn kan nílẹ̀ Yorùbá, ìwọ̀n ọ̀pá mi o, adẹ̀jọ́ ríra wọn náà wọ̀n ní Saheed. Ah, ọmọ mi, báwo ni kinní kan? Ah, ọ̀rọ̀ tó sọ fún mi lọ́jọ́ yẹn pọ̀, wọ́n torí ẹ̀ gé mi lórí o. Torí pé kí ni? Tẹ́ni ní tẹ́ni, tèkísà ní tààtàn. Bóyá ọba wúlò fún ọ lénìí, ó lè wúlò fún ọ lọ́la o. Gbogbo ẹ̀yin àwa tàdé ń jẹ́ yín brother wa tẹ́ jẹ́ senior nínú kọrinkọrin, mo ti ẹ̀ mọ̀ pé ìjà kódowó lẹ̀ ń jà, kò ń ṣèjà gidi. Ìyẹn agúnmu òwò, ìyẹn wà normal, àwọn ayé ń ṣerú ẹ̀ bọ̀ pé ìjà ìlara kan. Gbogbo ẹ̀yin ìlú sílùú nílẹ̀ Yorùbá náà tẹ́ ẹ wá yìnbọn fúnra yín, ṣé mọ̀ nǹkan tí ò yẹ kí n dá yín lóhùn nígbà tí mo gbọ́ program yìí? Nǹkan tí ò yẹ kí n sọ̀rọ̀ sí, mo ń bọ̀. Nǹkan tí ò yẹ kí n sọ̀rọ̀ sí program yìí ó pọ̀. Mo mọ̀ ọ́ mọ̀ má sọ̀rọ̀ sí nítorí pé mi ń bá yàn án sí nídìí àbòsí o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré wá jáde. Nǹkan tí ìjẹ́ kí n fẹ́ gbé program yìí tẹ́lẹ̀ ni pé kò sí ẹni tí ò gbọ́. Mo ń bọ̀.
Níbi tí wọ́n ti wá ké sí wa pé kájọ lọ́wọ́ gbogbo Fúlàní tí wọ́n ń da àwọn láàmú nínú ìlú Ògúnmákin la wà yìí ní ọjà Ìbàdàn. Níbi tí wọ́n ti wá ké sí wa pé kájọ lọ́wọ́ gbogbo Fúlàní tí wọ́n ń da àwọn láàmú nínú ìlú yìí. Wọ́n ní àwọn bá ti dá oko tán, kò sí kókó náà ṣe rí ó tó bí wọ́n ti kó màálù wọbẹ̀ wọ́n jẹ náà ni.
Nǹkan tí ò yẹ kí n sọ̀rọ̀ lé lórí ni pé nígbà tí Portable sọ̀rọ̀ nípa POP, ó trend àbí kò trend? Wọn ò wá rọ́mọ Ìbàdàn kan kó tí ì bínú jáde, kò tí ì sí organisation fún report yìí lórí pé Fúlàní ń dà wọ́n láàmú. Recently yìí sì ni Yorùbá. Nǹkan tó yẹ kẹ́ ẹ pọ́n, ẹ̀ ní pọ́n. Nǹkan tí ò wá yẹ kẹ́ ẹ pọ́n lẹ́ẹ̀ máa pọ́n. Ẹ kíní kan sọ̀rọ̀, ẹ ó ṣe ìyá kan, ẹ ó ṣe bàbá kan, kíní kan ìyá tó ń ṣẹ̀, the same ìyá yẹn náà làwọn Fúlàní ṣẹ̀. Kí ìyá yẹn kó àwọn squad kan lè wá solution sí nǹkan tó ń jẹ wọ́n níyà, torí pé tí àgbẹ̀ bá kú tán, ebi á pàlú. Ọ̀nà kébi mọ́ pa wá yẹn gangan ló yẹ ká target. Now China, wọ́n ti fẹ́ launch 6G 6G báyìí. Wọ́n láwọn US náà ń kọ́lé sójú ọ̀run bọ̀. Àwa Nàìjíríà, kí là ń ṣe? À ń retí Jésù Muhammadu kó wá gbà wá rí. Ọlọ́run má ṣe wá ń dìndìnrìn. Ẹ jẹ́ ká fi ọpọlọ títí wa, ká fi support ara wa, ká lè fi gbé nǹkan rere ṣe ní ìlú wa. Ó ṣe pàtàkì ju pé kọ́mọ ìyá ẹ̀ máa ti ṣẹ̀rí tọ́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 . À kí ló dé? Wọ́n fi ṣe wá ni. Ọmọ ìyá ẹ̀ tó ṣe alágbájá nǹkan báyìí ló ṣe fún mi, ó dáa, má bínú, ìwọ náà má bínú, ká lè ráyè ríbi tẹ̀síwájú. Ẹ jẹ́ ń dá ọ̀rọ̀ yìí dúró níbi tí mo sọ dé yìí. Ṣé wá rẹ́ni tí ọ̀rọ̀ mi ò bá, ọ̀rọ̀ tí mo sọ yìí tí ò bá wá yé nínú Yorùbá, ẹni tó ń ponú dọjọ́ kú ni, kò jù bẹ́ẹ̀ lọ.